Mo tún lọ síbi tí mo tún ti fẹ́ wá ọrọ̀ ajé owó ṣe, mo tún fẹ́ lọ bòmíì lọ tà ní. Ọ̀nà àtijẹ yìí náà ní kọ́lọ́run kó ṣàánú wa, ọ̀rọ̀ ìlú yìí gan tiẹ̀ ti sú mi. Olúwa ṣàánú mi o, ṣàánú mi ẹlẹ́dàá, ó ti sú mi o. Òun mo tún ti ń dì yìí o, kọ́lọ́run kó ṣàánú mi, kó ṣolùrànlọ́wọ́ wá.
The displaying and marketing of goods by traders who use the public highway and roadside is often undertaken outside premises such as street pavements, sidewalks, and by main transport nodes such as railway stations, bus stops, lorry parks, and construction sites. And they have goods such as bags, jewelry, socks, fruits, home appliances, cutlery, and so on.
Ó ti pẹ́ tí mo ti ń ta ọjà yìí náà, ó ti tó bí almost 15 years sí 20 years ṣá tí mo ti ń ta ọjà yìí. Gbogbo ìgbà tí Tinubu wà ń bẹ̀, kò sí wàhálà, but ìgbà tí Fáṣọlá débẹ̀, gbogbo ìṣòro ta kọjú kọ ó ti pọ̀ jù. Káwọn ká ilé wa, kí n sọdá títì, kí n bọ́ sínú kòtò, kí wàhálà ṣáà máa ṣẹlẹ̀ lóníranran.
Ìgbà míì báyìí, àtàárọ̀ báyìí kò ní sọ́jà, ó lè jálẹ̀ la máa tajà. Torí ìgbà tá a máa tajà yẹn, àmọ́ Ọlọ́run nìkan ló mọ̀. So a máa gbé kalẹ̀ síwájú Ọlọ́run ni kó bá wa tà. Tó bá dẹ̀ lé wa, à sá, tó bá tún yá, a tún padà síbẹ̀ torí àtijẹ àtimu náà ni. Torí kò sẹ́ni kan lẹ́yìn Ọlọ́run.
Àwọn ìjà rówó kó jọ, bá a bá gbé kalẹ̀ wọ́n máa gbé ni. Àwọn kai bá a dúró báyìí wọ́n máa lé wa pa. Tó bá yẹ ká jèrè lénìí, èrè tá a fẹ́ jẹ wọ́n máa bá yé ẹ̀jẹ̀, àní rí kó jọ.
Ìgbà t'Ambode tún wá débẹ̀, ó tún wá le sí i. Ọjọ́ kan wà níbí báyìí, mo ní almost 5,000 lọ́wọ́, mi lówó kankan lọ́wọ́ ńlé, mi ò lówó kankan ní kankan. 5,000 yẹn mo fi lọ rajà ni. Bí mo ṣe pàtẹ́ báyìí làwọn káyìí ṣe gbé gbogbo ẹ̀ lọ. Mo ṣáà wá ń dààmú, mo wá ń dààmú káàkiri láti lè tún rówó mi fi ra ọjà míì. Ọmọ mi gan ò jẹun sùn lálẹ́ ọjọ́ yẹn, ọmọ mi gan ò lọ sí school, kò sí nǹkan kan. Ìyà yìí ti pọ̀ jù.
Bá ti lé wa láàárọ̀ ní 8, ó di ìrọ̀lẹ́ láago 6 ìrọ̀lẹ́ ká tó kú padà wá pàtẹ. Aago 6 yẹn la lè tajà títí dalẹ́. Ìgbà míì dẹ̀ rèé, kai lè dé, taskforce dẹ̀ lè dé nírọ̀lẹ́ yẹn gan again.
Kí ni àwọn nǹkan tẹ́ máa ń dojú kọ?
Èyí tí à ń dojúkọ náà ni pé a fẹ́ tajà, kò sáàyè nílé ní ilé mẹ́wàá, àmọ́ ìgbà tó dẹ̀ sí ibi tá a ti fẹ́ dúró láti tajà, a tún padà wá, a tún faradà, a tún faradà, a tún faradà, a tún padà wá, a tún forí tì, a tún padà wá torí kí á lè jẹun, kọ́mọ náà lè jẹun.
Wọ́n á gbọ́jà wa, a máa fowó gbà lọ́wọ́ wọn. Bọ́ tó ṣe fún mi níjọ́ Thursday, wọ́n gbé bí ó ní ₦7,000, wọ́n gbé lẹ̀, ó ti bàjẹ́ síbẹ̀, wọ́n gbé lẹ̀ rárá rárá. Wọ́n dẹ̀ tún fẹ́ rí wa, wọ́n lé wa.
Ẹ fún wa níbi tí ẹ pẹ́ máa ti máa tajà tó máa ti rọ̀ wá lọ́rùn. Ayé mẹ̀kúnnù rèé o, tówó ẹ̀ dẹ̀ máa kéré. Ayé mẹ̀kúnnù rèé o, ẹ dúró síbẹ̀, ẹ máa tajà o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ fún mẹ̀kúnnù láàyè ẹ̀ tá máa ti máa tajà. Ẹ lè sọ pé ẹ fẹ́ rí wa, ẹ fẹ́ rí wa, ẹ fẹ́ rí wa, ẹ fẹ́ rí wa. Kí ló dé tẹ̀ ṣe ní rí wa? Àwa náà Ọlọ́run ló dá wa, Ọlọ́run náà ló dẹ́yìn náà.
Bóyá tó bá lè ṣàánú èmi, kán tiẹ̀ gba ṣọ́ọ̀bù fún mi, màá kúrò ńbí pátápátá ẹ̀ ní débí mọ́. Torí ìjọba ní àwọn ò fẹ́ wa létí títì. Quite alright, tí ibà yóò ṣe títì, but wọ́n ní títì ní páwọn ò fẹ́ wa, a dẹ̀ gbà, but kán ṣàánú wa. Kán bóyá kán ti torí ṣọ́ọ̀bù náà kọ́, wọn kọ́ ti mẹ̀kúnnù mọ́, tàwọn olówó ni. Torí mi bí mo ṣe wà yìí, mi bá lágbára ṣọ́ọ̀bù 100,000 péré mi níwájú kò síbi. Talkless of kí wọ́n lọ gba ṣọ́ọ̀bù 1 million plus. Mi ní agbára ẹ̀. Tí n bá ní owó ṣọ́ọ̀bù lásán, kí n tiẹ̀ kọ́ gba ṣọ́ọ̀bù lásán fún mi, màá kúrò ńbí pátápátá, mi ní débí mọ́.
The traders use different structures to lay their goods, including mats, tables, while some traders simply carry their commodities on their hands and their shoulders respectively.
Unfortunately and coincidentally, now the Kai just arrived and they are telling them to pack their stuffs away from where they sell. And this is part of what they are trying to tell us. And this is what they're also saying that we'll try as much as possible to speak with one of them and ask them the reason why. Is there a particular time that they give to these people to come and sell? So we'll just go to them now and tell them if they can speak with us, if there's a particular time where they can come and sell their goods.
That it's time for these road sellers to leave where they sell?
I know that it's not good, but there should be a way out for them. If there is a place, they can look for a place for them. Maybe the state government can look for a place, the governor can look for a particular place for those kind of people and fix them there so that they can also look for their own daily bread.
If there will be a space provided for them for a convenient daily business, better. But if there is no convenient open place for them to do their convenient business, I don't think we should send them away, because it is even easy for people going by. That is when you remember you want to buy something, you remember you want to take this or that. You just pick one or two things. Every Nigerian, if you ask them to leave, every Nigerian, every 24 hours, when they pass by, they will see one or two things to pick home.
No. The reason why I said no is that there's not any alternative from the government. From the government. So what do you want them to do? Do you want them to be stealing? There's no any alternative for them. So you don't need to. They must be there. Even if the Kai or police or all these forces are pursuing them, they have to come back because they need to find the means of live to live.
I'm not sure about it because it's not time. Me too. I'm also selling the street. I'm doing business as well. If they should leave, they are going to lack a lot. And again, they'll start stealing and picking pocket, something like that. So I'm not sure. And to me, there's no time for them to leave because they're doing business. You understand me? They're doing business. They're trying to earn some money. You understand? So I'm not sure whether it's time for them to leave.
The best option is for government to provide alternative place for them to sell their market. You can't tell people to leave the road. Where do you want them to go and make their daily income from? For people to leave the main road, the railway line, you have to provide alternative. Where is the alternative? That is it. Where is the alternative? How many of them can afford to pay for 1 million naira to rent a shop at Alade Market? How many of them can pay for a shop on this Awolowo Way Road? That is where the problem lies. Most of them depends on the kobo kobo they hand here.
Well, we can't say the government is not trying. The government is trying. But at least there's no job in the country. And I think as a human being, they need to survive. So the what I think is for government to go to give them adequate orientation, seminar, symposium, the causes, the effects that can cause the danger in it for them so that they can able to adjust.
They're supposed to give them a place that they should go and sell, because some of them is from here they survive. Give them a place to sell, but they should leave the road. It's not good to sell on the road.
Several factors have been identified for the growth of roadside trading, such as the high rate of unemployment, growing inflation, low wages, deplorable working conditions, and poverty have contributed to the growing incidence of roadside trading as these individuals struggle to maintain their families.
Now, considering the fact that tax government officials come to send these people away at some particular time, what do you think should be done?
As I said earlier, if they have an open place, which at least a token might be collected from them on a daily basis, better.
Where do you expect a woman selling pure water, a woman selling bottle Coke or bottle Fanta to raise 1 million naira to pay for a shop on Awolowo Way? Where do you expect her to raise money to rent a shop at Alade Market? I know the country economy is in serious mess, but most of them depend on the kobo kobo they hand here to feed their families.
Those task forces that maybe kites that run out, that makes them to run out. They should still provide a way, and maybe after providing a place and they refuse to maybe remain in that place, then the task force can come in.
You should create a place for them so that they can meet their needs.
That is their way of life. So they will do it, but the government what will do its own part too, to sensitize them. It's not coming to this place and ransack them or do, that will not solve it. At the end of the day, once they take them to their office, I think they will need to what they will still need to want to bribe those officials, and at the end of the day, they will be telling the masses that we did not do this, so we are just kidding, and everything in Nigeria, we are just crafty.
Kai chasing them around, even most of them have wives, Most of them, their sisters, cousins sells here. They will have to do things like the Yoruba will always say, "Sábà rọ́mọ ṣẹrú, àfitọ́mọjẹ."
It's annoying when I saw them collecting their goods. It's a bad idea because there is no any alternative for them to live. So why are you collecting it? Even if you collect it, if they collect their goods, they will even pay them bribes. They will collect 20 naira, 1,000 naira from them, then they will give it back to them. They will go back to that place and do their business. So what are they collecting from them?
Most of these traders travel quite a journey from their place of residence to converge at the roadside to sell, which good might not even be more than 2,000 naira to 5,000 naira. But they all have to feed for themselves. My name is Becky, and thank you for joining us on BattaBox today.
BattaBox.